BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Awo ń sunkún orí kéré, bẹ́ẹ̀ sì rèé àjànàkú èyí tẹ́ ẹ rí yẹn, òun náà máa ń sunkún orí pọ̀ jù. Wọ́n pé ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló wá ṣe bẹ́ẹ̀ kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ẹ̀ káàárọ̀, ẹ̀ kú ojúmọ́, ẹ̀ sì kú ojúmọmọ gbogbo ibi tí bá ti ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àtúntì balẹ̀ bí àrá sórí ìkànnì yìí pẹ̀lú ètò wa Ojúmọ́ Aláyọ̀. Sọ́ní Sodiq Abiodun náà ló ń kí wípé a kú oṣù Ramadan èyí tí a wà yìí, a sì kú àwẹ̀. Àwa gba ẹ̀yin mùmínì àti mùmínì òdodo lámọ̀ràn wípé àkókò yìí ẹ ṣe jẹ́jẹ́, bẹ́ẹ̀ sì rèé ẹ wùwà pẹ̀lẹ́. Ẹ̀rí gbogbo àwọn ìwà pátápátá tẹ̀ ń wò ló ní ṣe pẹ̀lú ìwà tó ń bẹ nínú Al-Qur'an, ìyẹn ìwé mímọ́ táwọn mùsùlùmí. Ẹ sì wípé ẹ wùwà yín dáadáa kí nǹkan lè sọmọ̀nà. Àkókò àwẹ̀ tá a kú wà yìí, Èdùmàrè yóò máa gbọ́ àdúrà wa, kò sì ní fọwọ́ ẹ̀yìn dá àdúrà wa nù. Àwa náà táwa ń gba àdúrà náà, ẹ jẹ́ ká wípé a wí ìwà yìí tó tọ̀nà kí àdúrà wa kó lè gbà. Àkókò àwẹ̀ tá a wà yìí ń kọ́, àwẹ̀ ọ̀hún a ò ní gbà lásán. Ẹ̀yin ẹ̀ ṣàmì ẹ̀, ẹ̀ tún gbẹ́tò ẹ̀mí. Ẹ̀yin mùmínì, mo bá yín yọ̀. Èní lọ́jọ́ kejì nínú oṣù lámúlánà, àtẹ̀mí àtẹ̀yìn a ó jọ gbàwọ̀ ọ̀hún títí yóò fi pé ni. Ẹ wò ó, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ yóò bá ti tẹ̀lé wa, ẹ tètè tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí YouTube, Facebook. Àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí ti Instagram. Ẹ má gbàgbé láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ó yá, láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ń bẹ láàárọ̀ yìí lónìí dìbà, àmọ́ ẹ kú mọ̀ wípé àwọn kókó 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 èyí tó jẹyọ nínú ìròyìn náà là máa ń kọ́kọ́ mú wá fún yín. Ó yá, ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Wọ́n pé àkọ́kọ́ ìròyìn tó ń bẹ ń bí ló pé ẹ mélòó mo fẹ́ sọ fún yín pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ yé sọ ohun tójú yín ò rí mọ́, tóhun tí èyí tẹ́tí yín ò gbọ́. Ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ wò ó, Tinubu ìyẹn tó jẹ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà, ó mà ti fọ̀rọ̀ léde. Ó pé òun ò lọ sí ilẹ̀ Bìrìtìkó, ìyẹn ní ìlú London, láti lọ rí jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú adarí fáwọn adájọ́ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn CJN Àríwọ̀lá. Irọ́ pátápátá làwọn èèyàn ń pa nílẹ̀ yìí, irọ́ ọ̀hún pọ̀ lápọ̀jù. Tinubu ló tún wí bẹ́ẹ̀ láàárọ̀ tòní. Ó dà wọ́n pé Àtíkù òun náà máa ti sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ní ẹ̀ ní wọ́n kún, èmi gangan ò ní gbà láàbọ̀, mi ò ní sinmi, bẹ́ẹ̀ mi ò ní rẹ̀wẹ̀sì. Àtíkù sọ fún Tinubu wípé tètè lọ rí wípé wọ́n fi ọlọ́pàá wọ́n fi mú MC Olúọmọ, kó tó bẹ̀rẹ̀ sí ní máa pèpè wípé gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní ṣera wa lóṣooṣù ọwọ́. Bó bá fẹ́ kí gbogbo wa fìmọ̀ ṣọ̀kan nílẹ̀ Nàìjíríà, ẹ lọ mú MC Olúọmọ torí àwọn ìwà kùdìẹ̀ kùdìẹ̀ èyí tó wù lákòókò ètò ìdìbò. Àtíkù tún pèpè wípé ẹ wọ́gi lé ètò ìdìbò tó wáyé fún tààrẹ nílẹ̀ wa Nàìjíríà. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Wọ́n pé ṣẹ́rí àjọ káàní àwọn náà máa ti sọ̀rọ̀, ìyẹn àjọ kan èyí tí ó jẹ́ tàwọn Kìrìsìtẹ́nì, wọ́n máa gbé ìkó ńlá fún àjọ INEC mani. Kódà wọ́n tún sọ kùgbákùgbé ọ̀rọ̀ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó náírà èyí tó gbòde kan. Gbogbo ẹ̀ pátá Pátá lẹ́ ó gbọ́ bó ti ṣe wá bẹ́ẹ̀ bó ti ṣe lọ. Wọ́n pé ṣe wá rí bákan náà, àwọn ará ìlú àwọn náà máa tún bọ́tà lórí kíni, lórí ètò ìdìbò tó ń wáyé nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé ẹ tètè yọ ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu kúrò nípò látàrí ètò ìdìbò tí ààrẹ èyí tó wáyé nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé ẹ wò ó, ṣe tún wá rí ètò ìdìbò tó wáyé yẹn, ẹ wọ́gilé, ẹ wá fi ààrẹ fìdí ẹ sípò fún ìgbà díẹ̀. Àwọn olùsọ yìí, ibo gangan ló ti sọ jáde, ẹ ó gbọ́ láàárọ̀ yìí, kò tí ì jìnnà sí yìí, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Bàbá kọlu agbanu ìròyìn náà láàárọ̀ tòní o. Ó yá, ìmíì tuntun bẹ́ẹ̀ ló ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò ló ti dúró wám wám báyìí síbi tí wọn yóò ti jókòó lórí ìgbẹ́jọ́ èyí tí wọ́n wáyé láàrin ẹgbẹ́ òṣèlú APC tòun ti PDP lólùwà Àbújá lórí kíni, wọ́n pẹ́ lórí ètò sí ipò gómìnà èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin Adeleke tòun ti Oyètọ́lá. Ta gangan ni gómìnà ń bẹ̀, ta ló wọlé sọ bí elékùrọ́? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di ilé ẹjọ́ láàárọ̀ tòní, a ó gbọ́ dáadáa ohun tó wà láàárọ̀ yìí lórí ìròyìn yẹn. Bákan náà wọ́n pe ṣẹ́rí ní ìpínlẹ̀ Zamfara, wọ́n mà ti kéde wípé ṣẹ́rí kónílé gbélé èyí tí àwọn fi léde tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ti gé kù, yóò máa bẹ̀rẹ̀ báyìí láti aago 10 alẹ́ tí di aago 5 àárọ̀ ọjọ́ kejì lórí wípé kíni, ẹ gbọ́ gbogbo ẹ̀. Ìpínlẹ̀ Zamfara àwọn ló fè yìí léde. Wọ́n pé bákan náà àjọ EFCC wọ́n mà ti nà wọ́n sókè, wọ́n pé ọwọ́ wa bá o, kódà ọwọ́ wa tún bà wọ́n ni. Wọ́n pé àjọ EFCC, wọ́n pé àwọn ti ráwọ́ tó àáfàá kan pẹ̀lú àwọn ìbejì bíi méjì kan. Wọ́n kódà wọ́n tún ráwọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ lórí ẹ̀sùn kíni, ẹ̀sùn wípé ṣe ni wọ́n ń fi ọwọ́ ṣe ṣiṣẹ́, wọ́n sì ń ṣe gbájúẹ̀, wọ́n bá ń gbà àwọn èèyàn, ìyẹn iṣẹ́ bìtì jìbìtì òun ni wọ́n ṣe ní ìpínlẹ̀ Kwara. Gbogbo ẹ̀ ó ń bọ̀ láàárọ̀ tòní. Wọ́n pé bákan náà arákùnrin kan lórí ẹ̀sùn wípé ó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́wọ́ bàbá lọ́ba sọ sẹ́wọ̀n, ẹ̀wọ́ ẹ̀wọ̀n gbogbo ni wọ́n sọ sí ẹ̀wọ̀n gbére. Bàbá ẹ ló máa rèé mọmi tútù lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn wípé kí ni ó ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 9. Ẹ wo gbogbo ẹ̀ ó ń bọ̀ láàárọ̀ yìí, ìpínlẹ̀ Èkó ló ti wáyé. Ó yá, ẹja takọ́ngbọ́nà ká lọ sókè náà lọ, tàbá lọ tàbá bọ̀, ẹja wá bẹ̀rẹ̀ sinimá ìwé náà wá fún yín gangan lónìí sàn án.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwòrán náà kẹwàá fèyí máa fi jẹ̀gbádùn láàárọ̀ tòní.
Àkọ́kọ́ ìròyìn tó ń bẹ ń bí òun gangan ló ń sọ̀rọ̀ tó ń pe Tinubu, ẹni tó jẹ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà, ó mà ti fohùn léde. Ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ìbò lẹ́wà, ètí yìí mélòó? Mo wí fún yín láìka ìmọye ìgbà, kẹ̀yẹ sọ ohun tójú yín ò rí, kẹ̀yẹ sọ ohun tétí yín ò gbọ́ mọ́. Èé ṣe gan ẹ̀ tún bẹ̀rẹ̀ láàárọ̀ tòní, ẹ̀ tún pé òun Tinubu òun lọ́ọ̀rẹ́ jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Olúkáyọ̀dé Àríwọ̀lá, adarí fáwọn adájọ́ nílẹ̀ wa Nàìjíríà, èyí tó lọ báyìí tó sì wà lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Bìrìtìkó, ìyẹn ní ìlú London. Àà, èé ṣe gan? Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò wà ní ilẹ̀ Bìrìtìkó, wípé ibi tí mo wà ó yàtọ̀ gidigbe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tinubu èyí tó sọ̀rọ̀ látẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn rẹ̀, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ló pé a ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó? Ẹ fẹ́ràn àti máa gbéròyìn òfegè káàkiri, àwọn ìròyìn rọ́ èyí tó wà lóde, ẹ̀yin náà fẹ́ràn láti máa pọ̀ sẹ́yìn gbé wò ó káàkiri o. Ó pé ẹgbẹ́rọ̀ ọ̀hún tì sẹ́gbẹ̀ẹ́ kan o, irọ́ pátápátá gboni àṣà tí ò ní kan nínú. Ó pé ṣe rí wípé òun lọ jókòó lọ́ọ̀rẹ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Olúkáyọ̀dé Àríwọ̀lá, adarí fáwọn adájọ́ nílẹ̀ wa Nàìjíríà, irọ́ pátápátá ni. Ẹ wò ó, òun ti padà goróyè náà, òun sì ti gba kíní ọ̀hún sọ́wọ́. Kí ló wá dé tóun yóò fi máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ kákàkiri? Òun ní ààrẹ àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tí ó jẹ́ Tinubu ó sọ̀rọ̀ yìí, ó jẹ́ kó di mímọ̀ wípé sẹ́yìn ní ọjọ́ 11 oṣù kẹta ni wọ́n máa sọ wípé Àríwọ̀lá kúrò nílẹ̀ wa Nàìjíríà, ó lọ sókè òkun láti lọ rèé gbà tọ́jú níbẹ̀ lẹ́yìn ìgbà tó pé ó wà lórí àìsàn díẹ̀ ráńpẹ́. Àmọ́ òun rèé, òun kúrò nílẹ̀ wa Nàìjíríà lọ́jọ́ 21 oṣù tí a wà yìí, ọjọ́ 10 síra wọn. Ṣe rí pé ọ̀nà yẹn jìn púpọ̀ púpọ̀? Kí ló wọ́n wá káàkiri? Ẹ wò ó, ẹ má dáhùn èèyàn lóhùn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn tó ń léde ohun gbogbo ló ń jẹ́ kó di mímọ̀ wípé Tinubu ó ń bẹ nílẹ̀ Faransé, ṣé láti bẹ̀ ni yóò ti lọ ṣe umra láìpẹ́. Àmọ́ àwọn kan ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí Bọ́lá Ahmed Tinubu òun ló fẹ́ lọ bá Àríwọ̀lá láti lọ rèé sọ̀rọ̀ wípé gbogbo ìgbẹ́jọ́ èyí tó bá fẹ́ gbé kalẹ̀ pátápátá nílẹ̀ wa Nàìjíríà lórí ètò ìdìbò tó wáyé láàrin ẹgbẹ́ òṣèlú APC àtàwọn yòókù nínú ètò ìdìbò sípò ààrẹ nílẹ̀ yìí, òun gangan ní kẹjẹ́ kíkí ní ọ̀hún máa padà wá bá. Ìyẹn ni wípé òun ní kẹ́ máa padà náwó rẹ̀ sókè pé òun lòun wọlé. Ẹ wò ó, Tinubu padà sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò ìdìbò tán. Ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, òun ò lọ rí jókòó kankan ṣe ìpàdé pọ̀ pẹ̀lú adarí fáwọn adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tinubu sọ̀rọ̀ láàárọ̀ yìí, inú bí púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀ ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Politics Nigeria èyí tó wà lóde. Ẹ láǹfààní láti kà á síwájú sí i. Ó yá, lọ́wọ́ kan náà wọ́n pé Àtíkù òun náà máa ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ èyí tí Bọ́lá Ahmed Tinubu, ẹni tó jẹ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, tó fi léde láàárọ̀ yìí. Ó pé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ èyí tí Bọ́lá Ahmed Tinubu sọ níbi tí ó ti ń pè ìpè wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fọwọ́sowọ́pọ̀ kí nǹkan lè dáa, ó pé ọ̀rọ̀ ẹnu lásán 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 mà ní. Ṣẹ̀rí Tinubu èyí tó ń mọ̀ Bọ́lá Ahmed Tinubu tẹ̀rí yẹn, òun gangan ló ń pè léṣù èyí tí ń dà lúwo. Àtìkù máa sọ̀rọ̀, ó bẹnu àtẹ́ lè Tinubu wípé ṣèbí òun gangan ló rán Musiliu Akínsànyà, ẹni tá a mọ̀ sí MC Olúọmọ, láti máa bẹ̀rẹ̀ sí ní da ìpínlẹ̀ Èkó láàmú. Ó pé òun ò ní gbàgbé gbogbo wàhálà èyí tí MC Olúọmọ tó ṣe ní ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní nọdún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn ẹ̀yà Ìgbò èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Àtíkù ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pe Tinubu tètè fọwọ́ òfin gbé Musiliu Akínsọ̀yà, èyí tí ó gbayé mọ̀ sí MC Olúọmọ, bó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ ló fẹ́ kí nǹkan dá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì fẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀ lẹ́yìn tètò ìdìbò ti parí tán nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ fẹ́ gbọ́, Àtíkù nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé gbogbo ìjà tó wáyé nílẹ̀ Nàìjíríà lákòókò tètò ìdìbò ń lọ lọ́wọ́lọ́wọ́, ó bọ̀ òun náà lọ́kàn jẹ́, inú òun ò dùn. Àmọ́ MC Olúọmọ òun gangan ní kẹ́ díẹ̀ bídé lórí ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀kú mọ̀ wípé gbogbo àwọn irọ́ pátápátá òun Tinubu pa wípé káwọn ọmọ Nàìjíríà kan ṣera wọn lóṣooṣù ọwọ̀, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Ẹ wò ó, irọ́ kan ò sí ńbẹ̀, òótọ́ kan ò sí ńbẹ̀, irọ́ pátápátá gbóni. Ẹ fọwọ́ òfin ẹ fi mú MC Olúọmọ. Ìgbà yẹn gan láàtú mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà a lè ṣera wa lóṣooṣù ọwọ̀. Àtinú Àtíkù ó fèyí léde láàrọ̀ yìí, ìyókù rẹ̀ ń bẹ nínú wẹ́rin Daily Post èyí tó wà lóde o. Ó yá, lóní pápápá, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àjọ CAN èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra. Wọ́n pé àjọ èyí tí ó ń rí sí ti àwọn Kìrìsìtẹ́nì tó wà ní ìpínlẹ̀ Anambra, wọ́n pé ẹ wò ó, ọwọ́ wa rèé lókè, àyà wa rèé, òun là ń fọwọ́ lù yìí, gbá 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 làwọn wà lẹ́yìn ẹgbẹ́ Nigeria Labour Congress èyí tó ń pè ìpè wípé káwọn òṣìṣẹ́ bọ́ta kó ṣe ìfẹ̀hónúhàn, kó sì sọ ṣẹ́ sílẹ̀ látàrí bí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà bí wọ́n ti ṣe kọ̀ àti dáhùn gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu lórí owó náírà èyí tí ò sí lóde o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, àjọ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà NLC ló ti kọ́kọ́ pa á láṣẹ wípé bó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn ṣetán àti bọ́ta lọ́ọ̀rẹ́ pariwo wípé ẹ wò ó, ẹ fún wa ní náírà owó tẹ́lẹ̀ tá a ná mọ́, àmọ́ tilẹ̀ ẹjọ́ pa á láṣẹ fún yín pé kẹ́ ẹ tètè kólẹ̀ ká máa ná lọ. Wọ́n pé ibẹ̀ ní àjọ CAN èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra látẹnu Venerable Joseph Nweke ní ànájọ́ Thursday ló ti bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ wípé ẹ wò ó, gbogbo ìjọ pátápátá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra làwọn wà lẹ́yìn àjọ NLC nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn mọ̀ wípé gbogbo àwọn ìgbésẹ̀ pátápátá èyí tí Godwin Emefiele gbé nílẹ̀ wa Nàìjíríà, òun ló ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn, tó ń gbòmìjẹ́ lójú àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ wọn ò rówó lọ sọ́jà mọ́, ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ wọn ò rówó lọ sẹ́nu iṣẹ́ mọ́, àrówó rọwọ́ mọ́tò, àrówó oúnjẹ mọ́. Ọ̀pọ̀ irú ayé ò wá rèé dọ́dọ́gbọ̀n. Àwọn ṣetán, àwọn yóò tẹ̀lé wọn bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn tí di ìgbà tí báǹkì àpapọ̀ yóò ṣí etí wọn sílẹ̀ fún ọ̀rọ̀ èyí tí ilé ẹjọ́ sọ. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí pọ̀ láàárọ̀ tòní, ó ń bẹ nínú wẹ́rin Within Nigeria. Ó yá, lóní pápápá, ẹja tún tẹ̀wájú ká tún lọ sí ọ̀dọ̀ àwọn ará ìlú èyí tí wọ́n bọ́ta láti ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n pé báwọn kan bá ṣe ń dùnnú wípé ọpẹ́, ètò ìdìbò ti parí, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní mú nǹkan míì gbọ́, làwọn kan yìí sọ pé láyé bí kò tí ì parí o, àwọn ò ní jánu bẹ́ẹ̀. Ṣẹ́rí èsì ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ètò ìdìbò sípò ààrẹ nílẹ̀ yìí, ẹ wò ó, kò tí ì táwọn lọ́rùn, ẹ tètè fìyà jẹ Mahmood Yakubu, ọ̀jọ̀gbọ́n ọ̀hún tó jẹ́ adarí fún àjọ INEC, ìyẹn elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà o. Ogunlọ́gọ̀ àwọn èèyàn máa bọ́ta báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn nílẹ̀ wa Nàìjíríà wípé ẹ wò ó, ètò ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ parí nílẹ̀ yìí tọdún 2023, òfegè lásán ni, kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹnìkan, Dókítà Moses Paul, èyí tó léwájú fáwọn tó bọ́ta ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ ló ti nà ká lébò sí Yakubu Mahmood wípé ẹ wò ó, gbogbo ohun tó ṣe pátápátá lákòókò ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, ọgbọ́n àlùmọ̀kọ́yí 419 ló ń pè bẹ́ẹ̀. Wọ́n pé kódà wọ́n tún pa á láṣẹ fún Abubakar Malami kó lọ fọwọ́ òfin mẹ́ta mọ̀ sí Yakubu wípé kódà kó tètè wọ́gilé èsì ìdìbò tó wáyé fún ti ààrẹ nílẹ̀ wa Nàìjíríà, kó wá bẹ̀rẹ̀ ètò ìdìbò míì, tó yẹ pé àwọn ò fọkànlé bẹ́ẹ̀, àwọn ò lọ́wọ́ sí irúfẹ́ ètò ìdìbò bẹ́ẹ̀ èyí tó bani lójú jẹ́ púpọ̀ púpọ̀ o. Wọ́n pé ká tó gbàgbàrà sílẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún èyí tó wà nínú ọdún tí a wà yìí, ìjọba àpapọ̀, ààrẹ Muhammadu Buhari o, Abubakar Malami o, ìǹbolẹ́wà, ẹ tètè wọ́gi lé èsì ìdìbò tó jẹyọ ń bẹ̀ níbi tẹ́ ti kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tó sì ti padà di ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ ìdìbò yàn nílẹ̀ wa Nàìjíríà. Ẹ wọ́gilé, ẹ wá tètè gbé ìjọba fìdí ẹ sípò ńbẹ ti ṣe ṣe nígbà kan rí. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ ń fẹ́ wàhálà o. Àwọn ará ìlú yìí bọ́ta, wọ́n lọ sí ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn, wọ́n lọ rí pariwo ń bẹ̀ wípé ẹ wò ó, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ẹ gbé, ẹ fọwọ́ òfin gbé, ẹ fi kélé gbé, kódà ẹ má filẹ̀, ìwà burúkú òun ló wù. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀. Ìlú Àbújá lánàá wọ́n pé ó rorò, bẹ́ẹ̀ sì rèé ariwo pọ̀ púpọ̀ púpọ̀ o. Èyí pọ̀ láàárọ̀ tòní. Ó yá, lọ́wọ́ kan náà ẹ̀já tún mú ìròyìn míì èyí tó pọ́n tún súnkàn o. Wọ́n pé èyí ló jẹyọ nínú ìwé ìròyìn Punch, èyí tó Punch ẹ̀ síta ń bí òun gọ̀gọ̀ ló ń jẹ́ kó di mímọ̀ wípé bẹ́ẹ̀ ń bá rò bẹ́yà a ti sùn, irọ́ mà ní, àwa ṣẹ̀ṣẹ̀ lajú wálẹ̀ ni, àsùn rárá àti rárá mà ní, oníkàlùkù làjọ ń ṣọ́ra wa ni. Ó dàbí ọdẹ èyí tó ń ṣẹranko inú igbó, ìkan lára àwọn méjèèjì ni yóò sùn bó pẹ́ bóyá. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn àjọ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, lórí ẹjọ́ èyí tí yóò wáyé lónìí olónìí láàrin ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lórí wípé ta gangan ni gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke ni tàbí Oyètọ́lá, àwọn méjèèjì làwọn fẹ́ mọ̀ lẹ́nìí. Wọ́n pe ṣe rí àjọ èyí tí a mọ̀ sí Nigeria Security and Civil Defence Corps, ìyẹn ààbọ̀ra ẹni làbòlú, wọ́n máa jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò àwọn làwọn ti kó síta o. Lẹ́yìn ìgbà tí àjọ INEC ti kéde tẹ́lẹ̀ wípé Adémọ́lá Adélékè òun gbọ́ngàn ní gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti inú ẹgbẹ́ òṣèlú PDP, lẹ́yìn ìgbà tí ó ní ìbò èyí tó pọ̀ púpọ̀ tó mà tó 403,003 àti 300 ó lé ní 391 níye ń bẹ̀, èyí tó fi na ti Adégbóyèga Oyètọ́lá látinú ẹgbẹ́ òṣèlú APC, èyí tó ní ìbò tó tó 305,072 o. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀, lẹ́yìn tí wọ́n padà gbọ́rọ̀ ń relé ẹjọ́, níbẹ̀ ni ilé ẹjọ́ ti pa á láṣẹ o wípé látọwọ́ Tẹ́sítẹ̀ Kúmẹ̀, ìyẹn adájọ́, wípé ẹ wò ó, Adeleke tẹ̀rí yẹn, èyí tẹ̀ pé wípé òun gangan ló jáwé olúborí, òun gangan kọ́ o, Oyètọ́lá lòun mọ̀ bó jáwé olúborí ní. Àmọ́ adájọ́ míì Ògbólì òun pé Adeleke gangan ló jáwé olúborí ń bẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n padà gbé ìgbẹ́jọ́ ń padà lọ sí ilé ẹjọ́ o. Wọ́n pé ẹni tí ó jẹ́ Muhyiddin Adéoyè, ọ̀kan lára àwọn agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú APC, ó padà ń jẹ́ kó di mímọ̀ wípé ilé ẹjọ́ ti pé káwọn máa bọ̀ lẹ́nìí láti wá wí tẹnu wọn bẹ̀. Ẹ wò ó, àjọ tí wọ́n ti àmọ̀ sí NSCDC látẹnu agbẹnusọ wọn Kẹ́hìndé Adélékè, òun náà ti fọ̀rọ̀ léde. Ó pé ẹ wò ó, àṣetán láti pé ètò náà ló tò pẹ́pẹ́, kódà sílẹ̀ àwọn ṣe láti kó àwọn ẹ̀ṣọ́ elétò ààbò èyí tó pọ̀ púpọ̀ láti rí pé kò sí wàhálà àbí ìdààmú lákòókò tí ilé ẹjọ́ bá gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lónìí o. Ẹ wò ó, èyí ń bẹ láàárọ̀ yìí nínú ìròyìn The Punch, ẹ láǹfààní láti kà á síwájú sí. Ẹ wò ó, ẹ já lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, ẹ já wá ka àwọn yòókù fún yín dáadáa.
سهلا مرحبا يا رمضان.
Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ: Mẹ́kà ńbẹ̀ńbẹ̀, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem. Mo ṣe kí ní ìkí ọlá, mo kí ní ìkí ọlá. Á padà bọ̀ báyìí sórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Á ti wà lábala ibi tá a ti ń kàròyìn fún yín gangan lónìí sàn, á sì ń ka kíní ọ̀hún lọ síwájú sí ni. Ó yá, ẹjẹ́ múròyìn míì èyí tọ́pọ̀ tó sún kàn ó. Wọ́n pé ní ìpínlẹ̀ Zamfara, ìjọba ìpínlẹ̀ Zamfara máa ti fohùn léde. Wọ́n pé ẹ̀yin ará ìlú, ẹ wò ó, ẹ lè máa rìn ń bó ti ṣe wù yín, àmọ́ síbẹ̀síbẹ̀ gbèdéke ó ti wà níbẹ̀ o. Kò ní ló gbélé èyí táwọn kéde rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, àwọn ti bá yín dínkù ń báyìí o. Ìjọba ìpínlẹ̀ Zamfara wọ́n máa ti fohùn léde. Wọ́n pẹ́ látàrí àwẹ̀ èyí tó wà lóde, ìyẹn oṣù lámúlánà èyí tá a wẹ̀ yìí, wọ́n pé àwọn wà wípé kí àwọn jẹ́ kí nǹkan lè rọrùn fáwọn tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara gbogbo. Ó yá wípé ẹ ò ní lè máa rìn káàkiri, yóò bẹ̀rẹ̀ láti aago 10 alẹ́ títí tí yóò fi pin sí aago 5 àárọ̀ ọjọ́ kejì. Ìjọba ìpínlẹ̀ Zamfara nínú ọ̀rọ̀ wọn lọ pé ṣẹ́rí bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ti pa láṣẹ fún yín o pé àwọn ò fẹ́ rí pé ẹnikẹ́ni bọ́ta lọ́rẹ̀ẹ́ ń bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri, àmọ́ lọ́lọ́ báyìí kí nǹkan lè dẹrùn, ó yá, àwọn ti fi gbèdéke sí pé ìgbà báyìí, ìgbà báyìí, ẹ̀ bọ́ta ń bó ti ṣe wù yín o. Wọ́n pe nínú ọ̀rọ̀ èyí tó jẹyọ látẹnu alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Ibrahim Magaji Doza, òun gangan ló máa fọ̀rọ̀ ń léde. Ó pé ẹ̀yin ará ìpínlẹ̀ Zamfara o, ètí yìí mélòó, ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Zamfara tó pé wọ́n pé káàbẹ̀ sí ní fi gbèdéke sí kinní ọ̀hún. Ìyẹn ni pé ẹ lè bọ́ta báyìí ní àkókò tó wù yín láti lọ síbi tó wù yín. Kónílógbélé ọ̀hún yóò wá bẹ̀rẹ̀ láago 10 alẹ́ títí yóò fi pínpínpín ságo 5 àárọ̀ ọjọ́ kejì. Wọ́n tẹ̀wájú pé èyí ló wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àṣẹ ọ̀hún ló jẹyọ ní kété tí wọ́n kéde èsì ìdìbò ní ìpínlẹ̀ Zamfara, àmọ́ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe bẹ̀rẹ̀ sí ní dunnú bẹ́ẹ̀ tí nǹkan bàjẹ́. Wọ́n pé àkókò yìí wọ́n bà nǹkan tó jẹ́ ti ìjọba jẹ́ púpọ̀ púpọ̀, kódà nǹkan dàrú ní ìpínlẹ̀ Zamfara o. Àmọ́ láti ìgbà tí wọ́n ti kéde ní oníkálukú ti padà rọ wá pé tóníkálukú sì jókòó tí ò sí wàhálà mọ́ ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé nínú ìròyìn tí wọ́n fi léde lọ́pẹ́ àwọn fẹ́ kí àwọn tó wà ní ìpínlẹ̀ Zamfara pátápátá kọ́ ló ìwà èyí tó dáa lákòókò Ramadan. Ẹ wò ó, kó ní tó gbélé, àwọn ti fi àkókò sí kí nǹkan lè dẹrùn fáwọn mùmínì àti mùmínà dúdú èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara. Ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde. Ọ̀yá, ẹja tẹ̀ kó tó lọ sí ìpínlẹ̀ Kwara. Nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ o. Àjọ EFCC èyí tí wọ́n rí sí ṣíṣe mọ̀kùmọ̀kù nílẹ̀ wa Nàìjíríà, ọmọ àti bọ́tà báyìí. Wọ́n pé ẹ wò ó, ọmọdé èyí tó bá ní bàbá rẹ̀ kò ní sùn, ohun gangan ọkàn tòun náà ní balẹ̀. Àwọn méjèèjì wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa léra wọn kákàkiri, ẹnìkan ṣáà gbọ́dọ̀ lómi lẹ́sẹ̀ jẹ́ nìkan lọ. Wọ́n pé àjọ EFCC nílẹ̀ wa Nàìjíríà wọ́n mà ti bọ́tà.
Kódà wọ́n fojú àwọn bíi 28, wọ́n fojú hàn wípé ṣẹ̀dá àwọn 28 yìí, ìwà kò tọ́ òun ni wọ́n ń wù káàkiri nílẹ̀ wa Nàìjíríà o. Ṣẹ́rí ìwà yahoo yahoo, ìwà gbájúẹ̀, jìbìtì ó ń bẹ lọ́wọ́ wọn. Kódà wọ́n sọ kínní ọ̀hún di ìró èyí tó ń múró mọ́yà káàkiri. Ẹlòmíì ti sọ di fìlà àti àlàbọ̀rùn, ó sọ di aṣọ ní ìpínlẹ̀ Kwara. Bàdé àjọ EFCC nínú ọ̀rọ̀ wọn lọ pé látàrí gbogbo iṣẹ́ ńláńlá èyí tí àwọn ṣe, ìyẹn àwọn iṣẹ́ ìwádìí èyí tó lọ́ọ̀rìn, làwọn máa fi rọ́wọ́ tó àáfàá kan, àwọn ìbejì, kódà àwọn akẹ́kọ̀ọ́ bíi mẹ́fà míì àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó pọ̀ púpọ̀ tí wọ́n ń wo ìwà jìbìtì níbẹ̀ o. Wọ́n pé àlùfáà náà lámọ̀ sí Tohib Albaka. Wọ́n pé àwọn tí wọ́n jẹ́ ìbejì yìí, òun gan lórúkọ wọn jẹ́ Làǹbẹ̀ Kẹ́hìndé àti Làǹbẹ̀ Táyé. Kódà wọ́n pé àwọn yòókù ní Francis Stephen, Ọlábọ̀dé Yusuf, Musbaudeen Akwede, Adédàmọ́lá Samson, Ọ̀làǹrẹ̀wájú Àdìsá Taofik, Adéwálé Ọlọ́rọ̀. Wọ́n pé àwọn yòókù màtún ní Agboola Marvelous, Adébísí Ọlátúndé, Moshood Okunola, Káyọ̀dé Adérẹ̀mí, Ayọ̀bámi Ọlọ́runfẹ́mi, Paul Ayọ̀mídé àtàwọn míì. Gbogbo àwọn yìí ni wọ́n pè ní akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ kan o. Wọ́n pèsè wàrà àwọn yòókù òun ni Ọ̀làlẹ́yẹ Solomon, Akínadé Samuel, Dàmílọ́lá Ṣàgáyà, Mohammed Awa, Adam Mubarak, Ògúndìran Nathaniel, Jamiu Ìṣọ̀lá, Dauda Túndé, Abdullahi Sikiru, Hafiz Adégòkè, Jordan Adéyínká, Ọ̀jẹ́níyì Bolúwatifẹ́ àti Ọmọgbọ́láwọn Ibrahim. Ṣẹwárí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ti àjọ EFCC nílẹ̀ wa Nàìjíríà, ó pèsè rí ọ̀pọ̀lọpọ̀ wọn èyí tó wọ́ bá làwọn máa gba mọ́tò ńláńlá bọ̀gìnìbọ̀gìnì lọ́wọ́ ń bẹ̀. Kódà àwọn gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀, fóònù, láptọ̀pù pẹ̀lú àwọn nǹkan míì, àwọn gbà padà lọ wọn. Ẹ wò ó, àwọn ti ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí láti pé ọwọ́ àwọn tún bá àwọn míì, àwọn tí wọ́n hu ìwà jìbìtì ní ìpínlẹ̀ Kwara. Ọwọ́ bá 28 lára wọn níbẹ̀ o. Ẹ wò ó, kọ́lọ́n ṣáà máa ṣàánú wa nílẹ̀ yìí. Ó yá, ẹjẹ́ tún mú mí èyí tó tún jẹyọ láàárọ̀ tòní. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà máa ti bọ́tà. Wọ́n pé àwọn ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Kano. Wọ́n pé kété tí ètò ìdìbò ti lọ tán lọ́wọ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní dẹ ní ìpínlẹ̀ Kano. Èèyàn bíi 29 lọ́wọ́ àwọn mà ti bà lórí ìwà kò tọ́ èyí tí wọ́n wò. Wọ́n pé ìwà olè ń bẹ lára wọn bẹ, ìwà sísọná sí ilé ń bẹ lára wọn bẹ, àti ìwà dídàlúrú òun náà ń bẹ lára àwọn tí wọ́n mú bẹ o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ìkan fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kano, òun ló máa fọ̀rọ̀ ń léde. Ó pé àwọn kan èyí tó wọ́n kọ́kọ́ bá wọ́n lọ sí ọ̀dọ̀ Dáúdà Àdàmú Abdullahi tó gba àwọn èèyàn mọ̀ sí Rárá àti ẹgbẹ́ òṣèlú APC yẹn ní iléeṣẹ́ wọn ń bẹ̀ láti lọ rí sọ̀nà síbẹ̀ o ní kété tí wọ́n parí ètò ìdìbò ní ìpínlẹ̀ Kano tí wọ́n sì kéde èsì ìdìbò ń bẹ̀. Wọ́n pe ṣe rí ilé Rárá yìí, òun gan ni wọ́n Ṣàdé lọ jí ọ̀pọ̀lọpọ̀ kan bẹ̀ tí wọ́n sì tún sọ̀nà sí ilé ń bẹ̀, ètò pé owó rẹ̀ sì pọ̀ púpọ̀ níye. Wọ́n pé nǹkan wọ̀nyí sì ṣàkóbá fọ́pọ̀lọpọ̀ iṣẹ́ èyí tó ń lọ ládùúgbò yìí. Wọ́n pé bákan náà àwọn ò ní gbàgbé àwọn àtìláwí wọ́n lọ sí iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC láti lọ rí ba bẹ̀jẹ́ èyí tó ń bẹ ní Òtúrò ní ìpínlẹ̀ Kano. Wọ́n pé àwọn ìwà tó wù yìí ní ó fa kùdìẹ̀kudiẹ, kò sì jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Kano. Wọ́n pé látàrí èyí, ọwọ́ àwọn bàbí 21 yàtọ̀ sí mẹ́jọ èyí tó wà wọ́n ti bà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí inú àwọn dùn púpọ̀ láti kéde fún yín pátápátá pé ọwọ́ àwọn ti ba 29 lára àwọn tí wọ́n ń dà lúrú ní ìpínlẹ̀ Kano, àwọn tí wọ́n lè jáde ní ilé ẹni tó ẹni ẹlẹ́ni tí wọ́n sì tún lọ sọná sí ilé iṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano. Ó yá, lóní pápápá, ẹja tún mú èyí míì èyí tó jẹyọ láàárọ̀ tòní. Wọ́n pé ilé ẹjọ́ èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, wọ́n máa bínú tán. Wọ́n sọ arákùnrin kan tá a mọ̀ sí Ubregbo Pama tí ó ju ọmọ ọdún 51 lọ sí ẹ̀wọ̀n gbére látàrí ìwà tó wù, ìyẹn ṣíṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 9 níye lọ́jọ́ orí. Adájọ́ Abíọ́lá Sọládòyè òun ló máa gbé ìgbẹ́jọ́ yìí kalẹ̀ wípé ìwọ arákùnrin yìí, Urẹ́gbọ̀ Pama, Irú ìwà tó wù yìí burú jáì, kódà ó gbà balẹ̀ lọ́wọ́ ọmọ ọdún 9, ṣéjú kì í tiẹ̀ ni. Adájọ́ nínú ọ̀rọ̀ tó sọ, ó pe ṣẹ̀rí dókítà ó ti fi ìdí rẹ̀ múlẹ̀, àwọn ẹlẹ́rìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀, kódà ọmọ náà òun náà tún nàka wípé ẹ wò ó, arákùnrin gangan ni òun gangan mà ní, òun ló ṣe kiri yìí, òun ló ṣe fún mi, ó jà gba ìbálẹ̀ lọ́wọ́ mi, ó tún bá mi ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Adájọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ ló bá ń sọ̀rọ̀ sí màmá ọmọ náà wípé ìwọ náà o kò fọmọ sílẹ̀ bó ti ṣe wù wọ́n, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ́yìn màmá nílò láti ṣe o. Ẹ wò ó, adájọ́ bá pé ìwọ arákùnrin yìí pẹ̀lú ìwà èyí tó wù tó sì burú jáì, ó yá lọ́ọ̀rí gbatẹ́gùn máa mọmi lọ́gbà ẹ̀wọ̀n títí ayé yóò fi pẹ́ ń bẹ̀. Ẹ wò ó, arákùnrin kan rèé, ó lọ sẹ́wọ̀n gbére látàrí ṣíṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdé tí ò ju ọmọ ọdún 9 lọ. Ẹ̀yin òbí, ọ̀rọ̀ òdòwò yín, ìtọ́jú ọmọ yín òdòwò yín pẹ̀lú ẹja fèyí ká fi ṣùpin láàárọ̀ tòní lórí kíkà òfin fún yín lónìí sàn tá a bá lọ sókè lọ́nà à ń bọ̀ padà bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
مرحبا يا رمضان.
Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mí sí ẹ̀. Ramadan Kareem. Ẹ káàbọ̀ padà. Abala tí a wà yìí là ń pè lábala lónìí nínú ìtàn. Èní ní ọjọ́ 24 oṣù kẹta ọdún 2023. Kí làwọn tó ti wáyé láàyèjọ́ òní sẹ́yìn sẹ́yìn tá a ti gbàgbé àbí tá a tiẹ̀ bá pàdé rí, tá a tiẹ̀ mọ̀ rárá? Àwọn nǹkan míì wà tó sọ fún wa táwọn wípé irọ́ ni, kò ṣẹlẹ̀. Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ mú jáde láàárọ̀ tòní. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pé láàyèjọ́ òní, ìyẹn ọjọ́ 24 oṣù kẹta ọdún 2010, nǹkan kan wáyé ńgbà náà. Atẹ́gùn kan bẹ̀rẹ̀ sí ní fẹ́ pẹ̀lú ìdọ̀tí.
Ẹni pé atẹ́gùn yìí ń fẹ́ yẹ̀pẹ̀ tó lágbára púpọ̀ púpọ̀. Wọ́n ní ojú ọjọ́ ńgbà tá à ń sọ yìí, ó jẹun tó yẹ pé kódà àwọn ọkọ̀ òfurufú ò lè fò lókè ńgbà tá à ń sọ yìí, tó gbá atẹ́gùn tó ń fẹ́ yìí lágbára, ó sì ń fẹ́ ìdọ̀tí sáwọn èèyàn lójú lọ́pọ̀lọpọ̀. Wọ́n pé èyí kọ́kọ́ bẹ̀rẹ̀ ná lápá àríwá nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní àkókò yìí láàrin oṣù 11 sí oṣù kejì ọdún tó tẹ̀lé ní nǹkan yìí wáyé. Kódà títí wọ Sahara Desert, irúfẹ́ atẹ́gùn èyí tó ń fẹ́ iyẹ̀pẹ̀ yìí kò fàyè sílẹ̀ fún àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú láti sọ pé wọ́n fẹ́ ṣiṣẹ́. Wọ́n láti ti bẹ̀ pa pé ó dáa fún títí di àkókò tí nǹkan ọ̀hún yóò fi wálẹ̀, a ò ní lè fò lókè o, ẹ má bínú ẹ̀yin ọmọ Nàìjíríà. Nígbà kan rí lórí Nàìjíríà, atẹ́gùn fẹ́, ó fẹ́ yẹ̀pẹ̀ tó pọ̀ púpọ̀ tó lágbára tí ò sì fàyè sílẹ̀ káwọn ọmọ Nàìjíríà lè fò lókè lọ sí orílẹ̀-èdè míì. Ó yá, ẹ já lọ sáwọn òkè òkun, ohun tó ti wáyé ń bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ní ọdún 1603 láyọjọ́ òní, ọba ilẹ̀ Scottish James ẹlẹ́ẹ̀kẹfà, ọmọ ọbabìnrin Queen Mary tilẹ̀ Scott, ó di ọba James èkíní nílẹ̀ England láti gba agbára lọ́wọ́ Elizabeth ẹlẹ́ẹ̀kíní. Wọ́n pé bákan náà ní ọdún 1837, orílẹ̀-èdè Canada wọ́n fún àwọn aláwọ̀ dúdú láǹfààní àtàyè pé ẹ lè má dìbò lórílẹ̀-èdè wa. Ọdún 1837 lèyí wáyé ń bẹ̀. Wọ́n ní ọdún 1882 lórílẹ̀-èdè German, onímọ̀ sáyẹ́ǹsì kan tó ń bẹ́ńbẹ́, ìyẹn Robert Koch, ó ṣe àwárí àìsàn kan àti ohun tó lè fà á. Àìsàn náà la mọ̀ sí tuberculosis lédè Gẹ̀ẹ́sì. Wọ́n ní ní ọdún 1976 bákan náà, ààrẹ orílẹ̀-èdè Argentina, ìyẹn Isabel Martinez de Peron, òun ni àwọn ológun yọ kúrò nípò tó sì pé ó dàbọ̀ lẹ́yìn ìgbà tí adarí ológun kan, ìyẹn Jorge Rafael Videla, ó pa àṣẹ bẹ́ẹ̀ ni pé ààrẹ yẹn ẹ mú kúrò nípò. Lọ́dún 2020, orílẹ̀-èdè China, níbi tí àrùn COVID-19 ti jẹyọ, ìyẹn orísun àrùn COVID-19 nílẹ̀ àgbáyé, wọ́n pé wọ́n bá pa aláṣẹ pé ó yá o, kó nílé gbówódé ó ti wà ní ìlú kan tí a mọ̀ sí Hubei Province, níbi tí àrùn ti kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní pé oṣù 2 kó nílé tètè àgbélé níbẹ̀ ni. Àyájọ́ òní ló wáyé lọ́dún 2020. Lọ́dún 2020 ọ̀hún bákan náà láyájọ́ òní, ẹni tí ó jẹ́ olóòtú àgbà lórílẹ̀‐èdè India, ìyẹn Narendra Modi, ó pa àṣẹ wípé ọjọ́ 21 níye ní káwọn èèyàn fi ṣe kónílé-gbélé nílẹ̀ India, látàrí pé kíni àrùn COVID-19 ó ti jẹyọ ńbẹ̀. Ìlú yìí sì rèé, iye èèyàn tó bẹ́ńbẹ̀ wọ́n ní wọ́n tó bílíọ̀nù 1.3 níye. Wọn sì fẹ́ kí COVID-19 kó wá bá kọlẹ̀kùn àbí wá gbẹ̀mí lẹ́nu wọn. Bẹ̀rẹ̀ wá ní pé ó dá o, láyájọ́ ní ọjọ́ 24 oṣù kẹta ọdún 2020, èmi tí mo jẹ́ olóòtú àgbà nílẹ̀ India Narendra Modi, mo pa láṣẹ kónílé gbélé fún ọjọ́ 21 nìyí ń bẹ̀. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé. COVID-19, ṣe é gbàgbé ohun tó ṣẹlẹ̀ nígbà náà? Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó tiẹ̀ fà nílẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ̀ bá gbàgbé, abẹ́ ti gbàgbé ni. Ó dáa, ibà yìí ni a máa rí mọ́ná lápá òní nínú ìtàn. Ẹjá tẹ̀wájú ká lọ abala èyí tó kàn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV.
Bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti ń mú èèyàn náà fún yín, ibi gan la ti ń pàbí tá a sì tún ń yàbínú ohun tó bẹ́ẹ̀. Sọ́ní Sodiq Abiodun tó ti wà pẹ̀lú yín lórí ètò lónìí. Láàárọ̀ tòní ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fẹ́ mú banu, àmọ́ ẹ kú mọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò, mú wà pẹ̀lẹ́ ní kejì mi láàárọ̀ tòní lórí ètò.
Ẹ kú ojúmọ́, mo kí gbogbo ẹ̀yin aráalé, àtẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáńlá ayé. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè. Mo sọ wípé bá a ṣe mú ààwẹ̀ yìí, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ rẹ̀ náà ni ó parí rẹ̀ láyọ̀ o.
Ó dá láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lóde, àmọ́ díẹ̀ la máa lè mẹ́nu bà ń bẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ ná sí ọ̀dọ̀ Àtíkù Abubakar, nítorí tí ń pé lóòótọ́ ààrẹ tuntun tó ẹ̀ṣẹ̀ ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ti ń pè ìpè wípé ká àlàáfíà jọba. Fẹ̀yìntì bá wọn ti dàda kà fún yín ní ìròyìn wa ní ìjẹta wípé Tinubu ó ń pè ìpè fún àlàáfíà àti ìfọwọ́sowọ́pọ̀ láàrin gbogbo àwọn ẹ̀yà pátápátá. Ó ṣe ní pé ṣe bí ètò ìdìbò ṣáà ti parí, ẹ já fọwọ́sowọ́pọ̀ kí nǹkan lè dà. Àmọ́ Àtíkù wa ní pé lóòótọ́ òun gbọ́ ohun tó sọ, àmọ́ ọ̀rọ̀ orí ahọ́n lásán ni ìwọ Tinubu sọ. Ohun tó ń sọ yìí kò dénú ẹ, kò sì dékun ẹ. Èmi àti ẹ jọ mọ̀ wípé MC Olúọmọ òun ló dèkóró, kódà ọ̀rọ̀ tó sọ ó dúnkokò mọ́ àwọn ẹ̀yà Ìgbò kí ìbò má lè wáyé níbẹ̀. Ó ní ẹ̀ṣẹ́ àti ṣe ohun tẹ́fẹ́ ṣe báyìí, ó dá ohun tó ń fẹ́ tó yẹ pé lóòótọ́ ló fẹ́ kí àlàáfíà jọba ká sì wà ní ìrẹ́pọ̀, pa àṣẹ kó lọ fọwọ́ òfin gbé MC Olúọmọ, ìyẹn káwọn ọlọ́pàá fún olùgbé ń bẹ̀. Ibi tí mo ti fẹ́ ká wò ó rèé, lábẹ́ òfin nílẹ̀ wa Nàìjíríà, ǹjẹ́ bẹ́nikẹ́ni bá bọ́ta lóòótọ́ láti wá dúnkokò mẹ́lòmíì, bóyá ẹ̀yà kan ni àbẹ́yà mi tó pé orílẹ̀ Nàìjíríà kò fẹ́ẹ̀ lè mọ ẹ̀yà lábẹ́ òfin. Ọ̀rìn pé gbogbo wa pátápátá Nàìjíríà ni wá. Ẹ̀yà èdè yẹn ló jẹ́ kí a fẹ́ yàtọ̀ síra wa, tó pé èdè abínibí tẹ̀ yàtọ̀ sí èdè abínibí tèmi. Èdè ọ̀hún sì máa ń jẹun tábà nígbà mi tá a fẹ́ sọ èdè òyìnbó. Àmọ́ lábẹ́ òfin, ǹjẹ́ ẹ̀tọ́ wà ṣá kéèyàn kan dúnkokò mẹ́lòmíì? Ọ̀rọ̀ yìí à ń pè lọ́wẹ̀, ó sì ń láàánú nínú. Eré lèmi wò bí a tẹ́lẹ̀ pé bí arọ́ làwọn kan pa títí ìgbà tó fi sọ pé lóòótọ́ lọ̀rọ̀ ń jẹyọ. Ẹ jẹ́ wò ó látàpá abẹ́yẹn.
Ẹ ṣeun olóòtú, ǹjẹ́ ẹ̀yin aráalé, mo kí yín. Gẹ́gẹ́ bí nǹkan tí Àtíkù Abubakar tó mẹ́nubà lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ parí, àti wípé nípa ọ̀rọ̀ MC Olúọmọ tó sọ pé ó ń dúnkokò máwọn èèyàn nípínlẹ̀ Èkó, a rí wípé àwọn agbófinró ní kété tí wọ́n ti gbọ́rọ̀ yìí ni wọ́n ti bọ́ sẹ́nu iṣẹ́. Wọ́n sì sọ pé àwọn ó ṣèwádìí láti rí i pé bóyá lóòótọ́ l'MC, bóyá lóòótọ́ ló ń dúnkokò máwọn èèyàn àbí kò dúnkokò máwọn èèyàn. Ṣùgbọ́n tèmi fẹ́ ká mọ̀ ní wípé tá a bá ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà, lóòótọ́ ẹ̀yà oríṣiríṣi ló wà. Bọ̀ ẹ mọ̀jà gbàgbé wípé ìpínlẹ̀ Èkó ó lápá ibi tó bọ́ sí o. Kò sì ní í dáa pé ká gbọ́ ẹjọ́ tẹnìkan ká wá mọ́ dẹ́nìkejì lẹ́bi. Àwa tá a bá jàlejò nípínlẹ̀ Èkó, tá a mọ̀ pájèjì ní wá, ẹja mọ́ra wa lájèjì. Àwa tá a sì jọ́mọ onílé, ẹja mọ́ra wa lọ́mọ onílé. Torí wípé lóòótọ́ òfin kan náà ló de gbogbo wa ró. Ṣùgbọ́n bófin kan náà ṣe wá dè wá ró, a gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ báṣubàṣu. Yàtọ̀ sófin Nàìjíríà, ìlú Èkó fúnra rẹ̀ tí gómìnà Sanwó-Olú wà, ó lófin tiẹ̀ náà.
Torí náà, àtọmọ onílé o, àtàjèjì o, kí gbogbo wa kárí wípé a ṣe kíni, a bọ̀wọ̀ fófin. Bẹ́ẹ̀ sì ni tí MC Olúọmọ tí wọ́n ló sọ lóòótọ́, àwọn agbófinró ò tí ì fìdí rẹ̀ múlẹ̀ pé bóyá ó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀. Àkókò ìdìbò tí wọ́n sì ń tọ́ka sí i wípé lákòókò ìdìbò àwọn nǹkan báyìí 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 lẹ́mc Olúọmọ ṣe, ó dá mi lójú pé lákòókò náà ó yẹ káwọn agbófinró kí wọ́n lè fi ọwọ́ òfin mú àwọn èèyàn kan àbí méjì lákòókò ìgbà náà wípé ẹ àwọn tá a mú yìí o, wọ́n sọ fún wa pé MC Olúọmọ ló rán àwọn iṣẹ́ láti wá dàbírú àbí dọ̀húnrú. Bẹ́ẹ̀ sì ni lákòókò ìgbà tó ń dìbò yìí lọ́wọ́, àwọn agbófinró náà wà ń bẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, wọ́n ní ìfẹ́ òun là kọjá òfin. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, tá a sì ṣera wa lọ́kan, gbogbo àìgbọ́ra-ẹni-yé kò ní í ṣẹlẹ̀. Bá a sì fẹ́ ṣera wa lọ́kan náà, ọmọ tó jájèjì òwò gbọ́dọ̀ a máa ń fọwọ́ lálẹ̀ fọmọ onílé pé báyìí ló ṣe ṣe nǹkan rẹ̀, torí báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kí gbogbo wa ṣe kí ni, ká bọ̀wọ̀ fófin. Alhaji Àtíkù tí wọ́n sì ń pè ìpè wípé ẹ báwọn ṣe fẹ́ káàrẹ̀ tuntun ó ṣe ṣe ni pé kí wọ́n lọ fọwọ́ òfin mú MC Olúọmọ. Àwọn kọ́ ni wọ́n kọ́ ààrẹ ní tí ó ṣe, kí wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ìbúra fáàrẹ̀ tán, gbogbo àtúntò tó bá yẹ, ààrẹ yóò wojútùú.
Ó dáa, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn ní ìpínlẹ̀ Èkó àtàwọn ibòmíì tí ìbò ti wáyé. Lóòótọ́, lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà àkókò tí ìdìbò yìí ń wáyé lọ́wọ́lọ́wọ́ nígbà náà, wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn tó ń sọ̀rọ̀, wọ́n pé láwọn agbègbè kankan ní ìpínlẹ̀ Èkó, àwọn èèyàn lè bọ́ta lọ rè dìbò torí àwọn ọmọ gọ̀ọ̀fẹ́ tó ń bẹ ní ojú pópó àti òtítì àtàwọn àdúgbò tí wọ́n tó ń bèrè lọ́wọ́ àwọn èèyàn pé ta ló fẹ́ dìbò fún. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ púpọ̀ nígbà tá à ń sọ yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ a dúpẹ́, ètò ìdìbò ti wáyé, kò sí wàhálà, kò sì sí fàmìfà ń bẹ̀. Ẹ já lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Wọ́n pé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò àbọ̀ra nínú ààbò ìlú, wọ́n sọ wípé àwọn ṣetán láti pé ètò ààbò dúró wámúwámú lónìí ilé ẹjọ́ lórí ìgbẹ́jọ́ èyí tí wò wáyé láàrin Adeleke àti Oyètọ́lá pé ta gángan ní gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ̀. Ilé ẹjọ́ ní kí wọ́n pa àwọn méjì dé ni pé ẹ má bọ̀, èní gan la fẹ́ jókòó gbọ́ ìgbẹ́jọ́ yín. Wọ́n sì ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé ní ètò ìdìbò tó lọ lọ́hùn-ún, Adeleke ló ní ìbò èyí tó tó 403,371, nígbà tí Adégbóyèga Oyètọ́lá tẹgbẹ́ òṣèlú APC ó ní 375,027, ìyẹn ìbò tí wọ́n tẹ̀ fún àwọn méjì bẹ́ẹ̀. Wọ́n sì ní pé nígbà tí wọ́n lọ sí ilé ẹjọ́, adájọ́ kan tó ń bẹ̀ ń bẹ̀, ìyẹn Tẹ́sítẹ̀ Kúmẹ̀, ó sọ wípé ṣe rí ẹni tó mọ̀ kó jáwé olúborí ń bẹ̀ òun ni Oyètọ́lá. Àmọ́ adájọ́ míì, ìyẹn bí Ògbúlì, òun pé ẹni tí òun rí pé ó jáwé olúborí ń bẹ̀ òun ni Adeleke. Àmọ́ pé ṣe rí ìgbẹ́jọ́ tí Justice Tẹ́sítẹ̀ tó gbé kalẹ̀, òun gangan ni ó jẹ́ ojúlówó ń bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé àti Adeleke o àti Oyètọ́lá, àwọn méjèèjì wọ́n ti lọ sílé ẹjọ́ báyìí, ìyẹn ilé ẹjọ́ kò tẹ̀mí lọ́rùn, wọn yóò sì lọ síbẹ̀ lónìí lónìí. Ẹ já wò ó báyìí pẹ̀lú èsì tó jẹyọ nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣe àfihàn wípé Adeleke ó ní èsì ìdìbò tó tayọ ju ti Oyètọ́lá lọ. Àmọ́ tẹ́pẹ́ tó bá gbàgbé ohun tí wọ́n sọ ń bẹ̀ ni pé ìbò tí wọ́n dì ó pọ̀ ju iye èèyàn tó forúkọ sílẹ̀ lọ nígbà náà, tẹ́ bá gbàgbé nínú ìgbẹ́jọ́ tó wálé ńgbà yẹn. Ta lẹ́yìn wá wò bóyá ó ṣe ṣe kí ilé ẹjọ́ padà wá gbàgbára fún. Tẹ́ bá gbàgbé pé ẹni tí a mọ̀ sí Adeleke ó ti wà lórí ipò, wọ́n ti gbé ìwé fún pé gbà ó yege, ó sì ti wà nípò tí ló bí ó kéré jù 100 ọdún, 100 ọjọ́ lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta lè rò bí ilé ẹjọ́ máa ní pé dáa, ṣé ìwọ máa ṣe lọ ni àbí ìwọ wá gbà padà?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ ná, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó dá mi lójú wípé ọ̀rọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun kò lè jájòjì sí wa, torí pé irú rẹ̀ ti ṣẹlẹ̀ láìmọye ìgbà lórílẹ̀-èdè wa yìí. Tá a bá gbàgbé, láyé ìṣèjọba olóògbé ààrẹ Yar'Adua, Ní kété tí wọ́n búra fún baba tán, tẹ́yìn èèyàn wa ò bá gbàgbé, àárí gbogbo àwàdà tó ṣẹlẹ̀ nílùú Anambra. Ìgbà tí baba náà wọlé, wọ́n gbé ẹjọ́ ń lọ sílé ẹjọ́. Bàbá sì sọ pé bó bá ṣe rí, bó bá ṣe tọ́, òun ni káwọn adájọ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n dá ẹjọ́ náà. Ẹ mọ́ gbàgbé pé ọmọ ẹgbẹ́ ààrẹ lákòókò ìgbà náà, òun ló wà lórí oyè o. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ ààrẹ, wọ́n mọ̀ yọ lóye tí wọ́n sì fi ẹgbẹ́ ọmọ alátakò síbẹ̀. Ìdẹ́mi kàn rí ń pa ọ̀rọ̀ Oyètọ́lá àti Adeleke ni pé àwọn aráàlú ti dìbò. Bẹ́ẹ̀ sì ni àwọn aráàlú fúnra wọn mọ ẹni tó jẹ́ gómìnà wọn gangan, ìyún ẹni tí wọ́n dìbò fún. A rí i pé nínú àwọn ohun tẹ́ ẹ kà á lẹ̀ yìí, a rí i pé n tí ẹnìkan fi ju ẹnìkejì lọ, bó tilẹ̀ ṣe pé kò pọ̀, ṣùgbọ́n a rí i pé yàtọ̀ ń bẹ ń bẹ. Ńgbà wọn wá sọ pé ilé ẹjọ́ ni ó yanjú gbogbo rẹ̀, ó dá mi lójú pé àwọn méjèèjì ni wọ́n ti ní àwọn agbẹjọ́rò tó dáńtọ́. Àwọn eléléèbó máa mọ̀ pé kinní kan ní technicalities of law. Ńgbà wọn bá kó gbogbo ẹ̀rí wọn wá sílé ẹjọ́ tí wọ́n sì fọ́ sí wẹ́wẹ́, tí wọ́n wò fínífíní, ó dá mi lójú pé adájọ́ ò mọ ẹni tí àwọn aráàlú dìbò fún.
lónìí,
Àti pé àkókò ètò ìdìbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lọ́wọ́ yìí, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún nǹkan kan. Ó dá mi lójú pé a rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ nínú ìbò tá a ṣe ẹ̀dì lọ yìí. Irú rẹ̀ náà ni ó fi ojú hàn nínú ẹjọ́ tí wọ́n ó dá nílùú Ọ̀ṣun lónìí, torí wípé ẹni bá ń ṣe dáadáa kó mọ̀ ṣe lọ, ẹni bá sì jẹ́ pé bóun bá ti débẹ̀ kó mọ̀ kówó òlù jẹ ni, kó mọ̀ ṣe lọ, torí pé ọdún 4 ó pè, bó bá sì sọ ọdún 8 ni, ọdún 8 ó pè. Atọ́ni tó ń tọ́ni, ó ní àkókò tó lè tọ́ni dé, ńgbò bá débẹ̀
agbára lòún tán.
Bẹ́ẹ̀ni.
Ó dá láàárọ̀ tòní, ẹja fi mọ́ńbẹ̀ lóní mọ́ńbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ń ta láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ òyìn ńlá kà fún yín, àmọ́ èyí tá lè mẹ́nuba òun nìyẹn torí àkókò wa èyí tí ò bẹ́nìkẹ́ni ṣọ̀rẹ́. À ń fi àkókò yìí kí ẹ̀yin mùmínì àti mùmínà òdodo pátápátá pé a kú oṣù Ramadan, a ti wà nínú oṣù lámúlánà báyìí. Ohun rere ni kẹ́ máa fẹnu yín pè, bẹ́ẹ̀ ṣe ń gbààwẹ̀ ni kẹ́ máa ṣàdúrà. Gbogbo ẹ̀yin pátápátá jẹ́ pé ẹ wà nínú àwẹ̀ yìí, ẹ rí pé ẹ ń ṣe ìtọrẹ àánú, bó bá wà ẹ ṣe, bó bá sì sí ẹ béèrè lọ́wọ́ Ọba Olódùmarè. Lẹ́ni bákan náà sì rèé, ẹ ti mọ̀ wípé ètò wa ìyẹn oṣù alápọ̀nlé ó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín láìpẹ́. Ẹ gbogbo ẹ̀yin tó pé ẹ fẹ́ràn láti wètò yìí, ẹ rí pé ẹ wà ẹ jìnnà sí ẹ̀rọ amóhùnmáwòrán yín tó pé láìpẹ́ yìí a ó tún bẹ̀rẹ̀, ẹ sì láǹfààní láti jẹ ogúnlọ́gọ̀ àwọn ẹ̀bùn èyí tó pọ̀ púpọ̀ dáadáa. Ibikíbi tẹ́ bá wà ẹ lè pè wá ní orí ètò ọ̀hún. Ó yá láàárọ̀ tòní, Sọ́ní Sodiq Abiodun mò ń pè yín àgbààgbà ẹ̀yin lóye. Ibikíbi tẹ́ bá rò wípé ó yẹ kí ọ̀rọ̀ ń wà, ẹ̀kọ́ síbẹ̀, àwa náà àárí kà ń bẹ̀, á sì mú ọgbọ́n kan àbí míì àárí dìbò ń bẹ̀ o. Ẹ̀yin àgbààgbà ẹ̀yin lóye, ọ̀rọ̀ yìí wá dọ̀rọ̀ yín, orílẹ̀-èdè Nàìjíríà ó dọ̀wọ́ gbogbo wa, ẹ̀jẹ̀ àṣẹ jẹ́ jẹ́ jẹ́. Sọ́ní Sodiq Abiodun mo ń fi àkókò ìdágbére fún yín pé ẹ̀jẹ̀ tún pàdé nígbà míì.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo kí gbogbo yín pé a kú títa àwẹ̀ tá a bẹ̀rẹ̀. Mo sì wá ṣe ládùúgbà wípé ẹ̀mí wa tó rí bẹ̀rẹ̀ àwẹ̀ òun náà ní òròpin rẹ̀ o. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ o, àdúrà wa ó gbà o. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére pé ó dìgbà kan náà nù.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí